Apá kejìlá nìyí lórí ìrìnkèrindò wa nínú àgbáńlá ayé. Ní ọ̀tẹ̀ yìí, ìrìn àjò wa di orí ayé tí à ń pè ní Yúránọ́ọ̀sì. Yúránọ́ọ̀sì ni ó súnmọ́ oòrùn sí keje. Yúránọ́ọ̀sì jẹ́ ayé ràbàtà oníyìnyín. Òun gan náà sì ni ayé tó tutù jù nínú sàkání oòrùn wa. Ìgbóná tó kéré jù lórí Yúránọ́ọ̀sì jẹ́ Sẹ́síọ̀sì 224 òdì. Bí a bá fi ojú àárín détí wò ó, Yúránọ́ọ̀sì ni ó tóbi sí kẹta nínú sàkání oòrùn wa. Yóò tó 63 ilé ayé wa yìí tí yóò parapọ̀ kí a tó lè mú Yúránọ́ọ̀sì ẹyọ kan jáde. Yúránọ́ọ̀sì kò ní orílẹ̀ kankan tí ènìyàn ti lè rìn gẹ́gẹ́ bí ilé ayé. Àwọn ohun ajẹmọ́yìnyín tó dà gẹ́gẹ́ bí omi ni ó yí orí rẹ̀ po. Àwọn ohun ajẹmọ́yìnyín yìí ni omi, àmóníà àti mẹ́tẹ́ẹ̀nì. Ṣùgbọ́n ṣá o, àárín gbùngbùn Yúránọ́ọ̀sì jẹ́ ohun líle tó jẹ́ kìkì àpáta. Àwọn òòyì bíi háídrójìn, mẹ́tẹ́ẹ̀nì àti hílíọ̀mù ni ó sarajọ sí ojú òfurufú Yúránọ́ọ̀sì. Bí a bá fi ojú bí a ṣe ń ka ọjọ́ àti ọdún lórílẹ̀ ayé wo Yúránọ́ọ̀sì, a ó rí i pé ọjọ́ lórí rẹ̀ kéré bí ó tilẹ̀ jẹ́ pé ọdún kan lórí rẹ̀ pẹ́ gan-an. Wákàtí 17 ni ọjọ́ kan lórí Yúránọ́ọ̀sì. A ó ka ọdún 84 lórílẹ̀ ayé kí ọdún kan tó pé lórí Yúránọ́ọ̀sì. Gẹ́gẹ́ bí Saturn, Yúránọ́ọ̀sì náà ní àwọn òrùka, ṣùgbọ́n àwọn òrùka rẹ̀ kò rinlẹ̀ bíi ti Saturn. Àwọn òrùka 13 ni a tí mọ̀ tí wọ́n pagbo yí Yúránọ́ọ̀sì ká. Yúránọ́ọ̀sì dá yàtọ̀ láàrin gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ẹ̀gbẹ́ ni ó fi ń pòyì. Gẹ́gẹ́ bí àgọ́ àlà ìlà oòrùn sí ìwọ̀ oòrùn ní ìpòyì rẹ̀. Àwọn òṣùpá 27 ni wọ́n ń rábàbà yípo Yúránọ́ọ̀sì. Yúránọ́ọ̀sì kò lè fi àyè gba àwọn ẹ̀dá abẹ̀mí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n.